Mo wo program Àǹtí Tẹ́ni Ọmọ Ológo ní àná àbí ìjẹta. Wọ́n wá ń sọ ọ̀rọ̀ kan nípa nǹkan tí baby mama Bọ̀dá Yọ̀mí tó jáde tó sọ. Màá kọ́kọ́ sọ ti baby mama yẹn kí n tó sọ ti nǹkan tí lady kan padà tún sọ. Baby mama Bọ̀dá Yọ̀mí jáde, ó nítorí pé Bọ̀dá Yọ̀mí wọ́n sọ̀rọ̀ bíi pé wọ́n bà òun lórúkọ jẹ́ lórí social media. Nǹkan tó dẹ̀ fa ni wípé ìgbà táwọn kan ń bú Bọ̀dá Yọ̀mí wípé ẹ ṣèbí bí ìyá ọmọ ẹ ṣe sá lọ nìyẹn, ìyá ọmọ ẹ ṣe fi sílẹ̀ sá lọ gbákàwò bọ́. Ó wá ń sọ wípé òun kọ́ ló ń fi ìyá ọmọ sílẹ̀, ìyá ọmọ ló fi sílẹ̀ torí nǹkan báyìí, torí nǹkan báyìí, torí nǹkan báyìí. Tó ń tẹnu ẹ̀ bí ìyá ọmọ ẹ̀ ṣe jáde nìyẹn, ló wá bẹ̀rẹ̀ sí rọ ìjọ ìpele Bọ̀dá Yọ̀mí Fábíyì lórí. Èpè pọ̀, ó ṣe ìpè yẹn tó pọ̀, ṣùgbọ́n nínú ìpè yẹn kó wá sọ̀rọ̀ kan, ó ná lọ́tẹ̀ ẹ̀ máa kúkú kúkú ìyà, miserable, miserable, miserable ní òyìnbó tó sọ mbẹ mi fẹ́ sọ́tọ̀ tó Facebook ẹ̀ policy. Ó ní ọlọ́tẹ̀ máa kúkú ìyà, bàbá ọmọ ẹ̀ ní o, bàbá ọmọ ẹ̀ ní o, tó bímọ ọkùnrin fún ní o, tó bímọ ọkùnrin fún ní, ó bímọ ọkùnrin fún bàbá Yọ̀mí o. Ó wá jáde ó nítorí pé ó sọ̀rọ̀ kan lórí social media gbákàwọ́ kan, ó ní ọlọ́tẹ̀ máa kú ikú ìyà, ikú ẹ̀sín. Gbogbo nǹkan tó ti ń sọ pọ̀ kò sílẹ̀ tí ó mì níbẹ̀. Sẹ́rí ìyẹn ló wá jẹ́ kí n mọ̀ wípé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn tó ń sọ wípé obìnrin bímọ fún ni kò ní kó má pa ni, kò ní kó má ròbí sí ni, mo sọ pé orí wọn pé ju ti àwọ̀dọ̀ ayé ìsìn lọ ni. Mo lè kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin obìnrin tàbí àtẹ̀yin ọkùnrin. Irú ẹ̀ṣẹ̀ wo ni ìbá àṣẹ tó ń sọ wípé bàbá ọmọ ẹ máa kúkú ìyá, ó máa kúkú ẹ̀sín? Ṣó wù ẹ́ kọ́mọ ẹ má gbọ́njú mọ́ bàbá ẹ̀? Ṣó wù ẹ́ kọ́mọ ẹ má mú lórí bàbá ẹ̀? Ṣó wù ẹ́ lọ́jọ́ ayọ̀ ọmọ ẹ kí bàbá ẹ má jókòó mbẹ́ bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ra mọ́? Síbá láwọn obìnrin kan tó yẹ pé tí bàbá ọmọ wọn bá wà nínú ìṣòro, wọ́n máa ń gbàwẹ̀ fún, wọ́n máa ń ràn lọ́wọ́. Irú ìyàwó wo ni, ìyàwó wo nìyẹn? Kó má lè tẹ pọpọ pé lágbájá sí nǹkan tó dẹ̀ sí yẹn dáa, igbá kàwò kan kó wá jáde kó ní ọlọ́tẹ̀ máa kú ikú ìyà, ikú ẹ̀sín. Sẹ́rí ara nǹkan tèmi máa ń jẹ ẹ̀kọ́ tí mo lè fi kọ́ ẹ̀yìn ọkùnrin ni pé ẹ mọ bí tẹ́tí fẹ́ yàn. Sẹ́rí mo sọ àwọn obìnrin tó wà láyé ìsìn, tó wà láyé ìsìn, ìmí inú wọn kì í ṣe èèyàn, kì í ṣe èèyàn, ó kàn da ẹran ayé bora ni. Ẹ̀ka ọ̀la ń gé ẹrù pé èèyàn ni. Kúrò obìnrin tó wà lè bínú tán bẹ́yẹn, obìnrin tó wà lè bínú tán bẹ́yẹn, tí wíwà àtẹ̀gán bá ń jà tó bá rí nǹkan ó lè làmọ́ ẹ lórí. Àwọn obìnrin kan jọ pé wọ́n máa ń bínú àbídojú bẹ́yẹn ni. Tí inú ẹ̀ bá dẹ̀ ti ń bí wọn, nǹkan kan máa ń gùn wọn ni. Yálà nínú ọ̀rọ̀, yálà nínú ìṣe wọn, nǹkan yẹn á gùn wọn. Immediately yẹn, wọ́n máa rí ẹbí ọ̀tá wọn. So gbogbo I love you, I love you tó ń ṣe yẹn, má jẹ́ kí ìfẹ́ wẹ̀ lójú o. Kọ́kọ́ wo bí obìnrin yẹn pé ṣé kìí ṣe irú èèyàn bẹ́ẹ̀ ni, ṣé kìí ṣe irú èèyàn bẹ́ẹ̀ ni? Torí mo wò ó pé ah ah, irú ẹ̀ṣẹ̀ wo lọ gbà bọ́ ọmọ tí òkè ṣe pé friend àmọ̀ pé ẹ̀ fẹ́ra mọ́, ó tẹ̀ gbàgbọ́ what of tí ó bá ti wà dọ̀là tọmọ bá ní daddy mummy mo fẹ́ parí ìjà yín nǹkan tó dẹ̀ ti sọ pé ọ̀tẹ̀ máa kú kúkú ìyà ní akúkú jàtìjàtì. Irú ẹ̀ṣẹ̀ wo nìyẹn? Ẹ má sọ wípé ẹ ó ṣẹ̀. Ọkùnrin àtobìnrin lè ṣẹra, ọkùnrin àtobìnrin lè fira sílẹ̀. Síbá adé tọkọ tìyàwó tó yẹ pé wọn fẹ́ra mọ́ bọ̀, ọjọ́ ìṣe ọmọ wọn dẹ̀ jọ wà ńkò, wọ́n dẹ̀ kíra, wọ́n dẹ̀ jọ wà ńkò, wọ́n dẹ̀ kíra. Ṣebí ọ̀wẹ́rẹ́ ẹ má jẹ́ ń bú obìnrin táwọn sọ ìsọ pé àwọn family Yọ̀mí ń gbé gbèsè láti parí ìjà wọn, ṣùgbọ́n ti gbàgbé gbèsè tó ń gbé yẹn. Ó sì ń sọ pé àwọn ẹbí òsè wọn, kódà wọ́n ń gbé gbèsè láti parí ìjà, ṣùgbọ́n tí wọ́n ń jáde òun sọ pé ọlọ́dẹ máa kú jàtìjàtì. Ṣé lílé ayé ti da nǹkan fọlọ́n nǹkan ṣàánú wa ni. Ìyẹn gbé àpótú gbé ó jókòó. Ìkan nínú àwọn supporters mi wá jáde, òun sọ wípé ó yẹ káwọn ọlọ́pàá wọn mú ọ̀gá Yọ̀mí. A ní kílẹ̀ sí ọ̀gá Yọ̀mí? Ó ní torí pé bọ̀dá Yọ̀mí sọ wípé ó ní ó sọ wípé àwọn ọlọ́pàá ò mọ̀ ṣẹ́ wọn bí iṣẹ́. Àwa ni ṣé wọ́n mọ̀ ṣẹ́ wọn bí iṣẹ́ lóòótọ́? Yọ̀mí lọ sí ọ̀dọ̀ àwọn neighbors Mohbad, ó request fún CCTV wọn. Àwọn èyí táwọn bá rí ìwé ilé ẹjọ́, àwọn á fi CCTV yẹn sílẹ̀. Àwọn ẹ̀dẹ̀ tún sí pé CCTV yẹn ó capture movement àwọn kan tí wọ́n ti ń kọjá, tí wọ́n ti wọlé Mohbad kó tó di pé wọ́n announce pé Mohbad ṣaláìsí. Àwọn ẹ̀dẹ̀ pé CCTV àwọn capture ìgbà tí wọ́n gbé Mohbad jáde.
Àwọn fẹ́ mọ time yẹn, a fẹ́ mọ̀ gbà tí nọ́ọ̀sì dé, a fẹ́ mọ̀ gbà táwọn èèyàn wọlé bí. So a fẹ́ CCTV yẹn reveal a lot of things, but àwọn yẹn ní àwọn ò ní fi sílẹ̀ láì pé àwọn bá rí ìwé láti ilé ẹjọ́. Àrí ìwé láti ilé ẹjọ́ dè ní o. Lẹ́yìn ìgbà yẹn, àwọn kan wá ń dún kòkò mọ́ àwọn ènìyàn pé tí wọ́n bá bí bàbá náà bàbá wọn dá kán kó CCTV kan sílẹ̀. Ọ̀gá mi wá ń pè àwọn kéyèsí àwọn ọlọ́pàá sí kíní ẹ̀ pé ẹ̀yin ọlọ́pàá, kí ló dé ẹ̀yin ò wá lè lọ síbẹ̀ kẹ́ lọ fi ọwọ́ òfin gba CCTV yẹn? Àwọn ọlọ́pàá wá síbẹ̀ nípa àwọn ò gbọ́. Ẹ̀yìn kan wá jáde wá ní sọ yẹ kí ṣé Yomi fẹ́ máa kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn ni ní case tó ti over a year, case tó ti over a year, wá ní ṣé àwọn ọlọ́pàá fẹ́ máa kọ́, ṣé Yomi fẹ́ máa kọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn ni? Ó yẹ káwọn ọlọ́pàá gbé sínú ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ jọ, kí ni ọ̀gá Yomi sọ tó burú jù ní ọ̀rọ̀ yìí wá pé ó já àwọn ọlọ́pàá sí pé ọ̀yin ọlọ́pàá, ọ̀nà kan tún wà báyìí, ọ̀nà kan tún wà báyìí tẹ́lẹ̀ gbà tí kí ni fi lè yá? Ṣé ó ti bú wọn nìyẹn? Ṣé ó ti bú wọn nìyẹn? Ẹ wá ní ẹ ó fẹ́ fi case yẹn boost profile yẹn. Ẹ ṣé torí pé ó ti ń ṣe tíátà, ẹ kàn máa ń rò pé gbogbo ẹni tíátà ni ò tiẹ̀ ní profile ní high profiles, àbí pípẹ́ àti máa show, àbí ìwé tó kà yẹn, many of us la kàwé yẹn. Owó tó ní ẹ, many of us ló náwó yẹn. Èèyàn tó mọ yẹn, many of us la mọ̀ yẹn. Wọ́n yẹn máa ń fojú ní tíátà wò pé ní tíátà ni wọ́n. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹnìkan tẹ̀ pátá tú àṣírí kan, ọ̀rẹ́ ẹ, ta ló tẹ̀ tú àṣírí yẹn o? Ẹnìkan tú àṣírí kan nípa ọ̀rọ̀ Wùmí. Ó ní Wùmí, ó ní sáàrí nǹkan kan tó ṣẹlẹ̀ ni nígbà tí wọ́n last inquest tí wọ́n lọ yẹ, tí wọ́n dájọ́ wípé wọ́n ti sún ẹjọ́ sí ẹjọ́ yẹn pé ó ti wà on pé wọ́n ti sún, pé àwọn kan sọ pé bí a ti further notice ni, àwọn sọ pé till bí a 4 weeks. Èmi ò, àwọn tó sọ pé till further notice tó sáà pọ̀ ní kóòtù yẹn. Wùmí wá ń jó. Wọ́n fẹ́ pé àkíyèsí ẹ̀yin abiyamọ gidi ní kẹ́kẹ́ sí pẹ̀lú mi ò kí sáwọn àgbàgbà o. Ọkọ ẹ̀ ṣaláìsí, ó wà nílé ìgbókùsí àti mọ̀ ikú tó pa. Àwa wá sílé ẹjọ́ láti mọ ikú tó pa. Ilé ẹjọ́ wá ní àwọn sún case yẹn till further notice. Wá ń jó nílé ẹjọ́ yẹn. Mo fẹ́ bẹ́ẹ̀, kí ló fa ẹjọ́ Wùmí lọ́jọ́ yẹn? Ó wá ń gbà tó tẹ̀ ń bọ̀ nílé, wá ń pè orin kan. Ó ní ẹni pé tí n bá gbójú sọ́tún èèyàn, mo rí àwọn èèyàn mi, tí n bá gbójú sósì, mo rí àwọn èèyàn mi. Orin tó ń pè nǹkan yẹn nìyẹn, content orin yẹn, nǹkan tó interpretation orin yẹn nìyẹn, lórí orin yẹn gbọ́dọ̀ mi mọ̀ bó ṣe lè sing ẹ̀. Ẹjọ́, kí ni meaning yẹn sí nǹkan tí further notice tí wọ́n sọ ní ẹjọ́? Obìnrin tí ọkọ ẹ̀ sì wà nílé gbókù sí, ṣó yẹ kó tẹ̀ máa jó sí orin bẹ́ẹ̀ yẹn? Tọkọ ẹ̀ sì wà nílé gbókù òkú sí, kí ló fà? Kí ni ká yọ? Kí ló fa ayọ̀bá tí wọ́n sún ẹjọ́ tá àti mọ̀ ẹjọ́ tí wọ́n máa dá ẹjọ́ yẹn? Kí ló fa ayọ̀bá náà? Kí ni ká yọ ńbẹ̀? Tàbí ìyá Mohbad gba ni wọ́n á já bọ́ ẹ̀ wá ń dìmọ̀ láńsí rọ̀bọ̀ ríbi, wọ́n á sí rọ̀bọ̀ ríbi ńjọ́ yẹn. Mo kó máa ṣe o, àbí àgbà pọ̀ ju àbí àmọ́ lọ sá. Ajọ́mọdé lórúkọ mi, ẹ bá mi share fídíò, ó dàbọ̀.